I want to be honest with myself pé owó gangan ló lè ṣe ní Nàìjíríà bí mi mọ bí tẹ́yìn wà ó bọ̀ níbi tá a wà yìí, tó o bá sówó kò ní sífẹ̀ẹ́. Olóòtú.
Ẹ kú dédé àsìkò òṣè dáadáa ni.
Àwa nìyẹn o, ṣàlàáfíà ni.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Ó kọ́ yín àti ibi tẹ̀ tí ń bá wa sọ̀rọ̀.
Ẹ orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lorúkọ tèmi. Mò ń bá yín sọ̀rọ̀ láti ìlú Ẹ̀gbá lábẹ́ Olúmọ gangan gangan, ibẹ̀ láti pè wọlé.
Ẹ̀yin aráàlú Ẹ̀gbá, nínú ìfẹ́ tòótọ́, ìfẹ́ tòótọ́ ni mo sọ o, àti owó, èwo lẹ dìbò fún ní méjèèjì?
Bàbá, owó ni kókó o.
Ha, kàṣà.
Kò sífẹ̀ẹ́ tòótọ́ mọ́ o. Ṣé ẹ̀yin rò pé ìfẹ́ tòótọ́ ṣì wà ní? Kò sífẹ̀ẹ́ mọ́.
Ẹ àní ẹ má jẹ́ pé káàrò pé ṣé kò sí, à ń sọ pé ìfẹ́ eléyìí ìfẹ́ tòótọ́ ni lóòótọ́, àtowó, èwo lẹ dìbò fún ní méjèèjì?
Bàbá, owó ni, lẹ́yìn owó, owó tún ni. Owó la máa fi ṣe ohun gbogbo.
Ọ̀dà, kí ló tẹ̀ fi mú owó? Kí ló tẹ̀ fi mú owó?
Ẹ ní ẹ ṣe olóòtú, nítorí pé owó náà la máa fi ṣe àwọn nǹkan. Ó dáa nísìnyí, tá a bá mú ìfẹ́ tòótọ́ tí ò sówó ń bẹ̀, báwo la ṣe fẹ́ live? Báwo la ṣe fẹ́ jẹun? Bọ́ ní ibi tówó bá ti wà, ìfẹ́ náà máa wà ń bẹ̀. Bọ́ tí ò bá sówó, kò sífẹ̀ẹ́.
Ibi tí wọ́n bá ti wà, ìfẹ́ á wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ ń gbé yín débẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
A ní ìkànnú àwọn olóṣèlú wa, àgbàlagbà ni, ó sì lówó dáadáa lọ́wọ́. Ó fẹ́ ìkànnú àwọn olóṣèré tó jẹ́ ọmọ kékeré. Ìfẹ́ òun ó ń lọ o, owó sì bẹ́ ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ti túká bá a ti ń sọ̀rọ̀ ẹ̀. Kí lẹ fẹ́ sọ sí yìí o?
A lè sọ nǹkan tó tú wọn ká. Àwọn ò lè sọ pé ẹbọ owó wà ń bẹ̀ bí ṣe rí, àti ibi tó wó wà àti ibi tí ìfẹ́ tòótọ́ wà, tó bá máa tú, ó máa tú.
Ìṣèbówó wà ń bẹ̀.
Tí ò bá wọ́ọ̀kì, kò ní wọ́ọ̀kì nìyẹn. Ó tán ni. Ah, ó tán ni bàbá mi o. Èmi ò lè lúgọ sẹ́yìn ìka kan kí wọ́n á purọ́ fún yín pé ìfẹ́ tòótọ́ ni. Ìyá jẹ́ pé irọ́ ni mò ń pa. But I want to be honest with myself pé owó gangan ló lè ṣe ní Nàìjíríà bí mi mọ bí tẹ́yìn wà ó bọ̀ níbi tá a wà yìí, tó o bá sówó kò ní sífẹ̀ẹ́. Olórin kan ti sọ, ó ní owó nìkan ló lè ṣe o. That is
Ṣùgbọ́n àwọn kan máa ń sọ pé ìfẹ́ là kọjá òfin, àwọn kan tún sọ pé owó kọ́ nífẹ̀ẹ́.
Ẹ wò, wọ́n ń tanra wọn ni o.
Ah.
Mi ò sọ pé ìfẹ́ ò sí, ẹ má ṣì mí gbọ́ olóòtú o. Ìfẹ́ là kọjá òfin ló bọ́. Ìfẹ́ yẹn náà tí ò bá sówó, báwo náà ṣe fẹ́ ṣe? Mo mọ nǹkan tí mò ń sọ, owó ni o.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ jẹ́ kó yé àwa náà, ẹ jẹ́ kó yé wa, ẹ jẹ́ kó yé wa.
Tówó bá dé Nǹkan tí mò ń sọ ni wípé sà, ṣé rí ibi tówó bá wà, ìfẹ́ máa wà ń bẹ̀. Àmọ́ tí ò bá sí owó, tí ò sí nǹkan kan, ẹ ní gbọ́ra yín yé. Àbí wọ́n ní tí ebi bá ń panú, tí ò sówó tẹ fẹ́ fi jẹun, tí ò sí kankan, tí ò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ live life yín, ẹ jọ̀ọ́, báwo ni kinní gan ṣe fẹ́ le? Báwo lèèyàn gan ṣe fẹ́ gbádùn ara ẹ̀? Ẹ má bínú pẹ̀lú àwọn nǹkan tí mò ń sọ.
Ẹ bọ̀
Owó yìí náà ni ṣá.
Nǹkan tí mo kàn rí ń bẹ̀ ni pé ìfẹ́ tí ò bá sí ìfẹ́, ẹni pé bó lè fẹ́ gbọ́ra èèyàn yìí, ṣe bí Yorùbá la jọ ń sọ, ṣáà àṣe ní gbọ́ra wa yìí, ṣe bí Yorùbá la jọ ń sọ, ṣé owó lèèyàn fi ń sọ̀rọ̀ ni?
Bàbá, owó lèèyàn fi ń pilẹ̀ ìfẹ́.
Àá.
Bẹ́ẹ̀ ni sà, owó ni, because tí ò bá sówó, ó ṣáà máa live life ẹ̀. Ẹ jọ, ṣé ìfẹ́ la fẹ́ máa jẹ ni? Ṣé ìfẹ́ ló ń jẹ ni? Ṣé rí ní everything téèyàn bá ń ṣe, mi ò sọ pé owó tó pọ̀ o, ó lè jẹ́ owó kékeré, owó la máa fi ṣe ilé ayé, owó náà la máa fi ra ìfẹ́ yẹn. Bọ́ tí ò bá ti sówó, gbogbo ẹ̀ kàn máa rí bákan lákan, wọ́n máa tọ́ra wa náà ni. But ó pè kí both sides kówó tiẹ̀ ṣì wà táwọn máa fi ṣayé wa. But tí ò bá sówó, èèyàn máa máa ṣì rìn káàkiri náà ni. So ká má tanra wa, kò dẹ̀ sífẹ̀ẹ́ náà. Ẹ má bínú, tẹ bá wo.
Ibi tí ẹ̀ ń gbé ọ̀rọ̀ lọ yìí, ó ti ń ṣe bákan bákan. Nínú ọ̀rọ̀ mi, mo sọ pé ìfẹ́ tòótọ́, ìfẹ́ tòótọ́, ẹ má jà á gbé sí pé ayé òde òní kò kú sí ní tá à ń pè nífẹ̀ẹ́ mọ́. Mo fi sínú ọ̀rọ̀ pé ìfẹ́ tòótọ́, a genuine love.
Dey play, olóòtú. Then ẹ má bínú, mo sì máa máa tẹnu mọ́ fún yín. Ṣé rí ìfẹ́ tòótọ́ yẹn náà, ó gbọ́dọ̀ ní benefit nínú, owó gbọ́dọ̀ wà ń bẹ̀. Ó lè má jẹ́ owó tó pọ̀, Mọ̀ pé tá bá ń sọ, tá bá ń tọra wa ni pé ẹ à ìfẹ́ ni ìfẹ́, ṣé ìfẹ́ ló máa kú sí ni? Ṣé ìfẹ́ ló fẹ́ kú sí ni? Ah, torí ẹ ọkùnrin àtobìnrin a gbọ́dọ̀ ṣiṣẹ́.
Èèyàn kan owó Owó pààyàn kan tán, owó pààyàn kan tán láìpẹ́ tó yẹ pọ́ lọ ni ò pa owó fẹ́.
Ẹ, owó lè fẹ́ pa àwọn náà mọ bó ṣe ṣe. Èmi ò sọ fún yín pé owó tó pọ̀ o. Ṣe rí àwọn kan náà láyé yìí, àwọn kan ṣàṣì ń live life wọn tó jẹ́ averagely, bọ́ pé kó má sówó rárá yẹn kò dáa, kó má sí rárá kò dáa. So èèyàn ò ní wojú ò dẹ̀ ní ṣerú ẹgbẹ́ ẹ̀. So bó ṣe wà lọ́kùnrin, ọkùnrin àtobìnrin, a gbọ́dọ̀ ṣiṣẹ́ owó, a gbọ́dọ̀ mọ bó ṣe sọ, a máa help ara wa ni, bọ̀ pé kò sí rárá yẹn, irọ́ ni o.
So owó lẹ́yìn mú àbí?
Owó ni sà.
Ó di 6-2, kò sí wàhálà. Ẹ ṣé gan ni o.
Alright, sir.
Ìbàjẹ́ ò ní kàn yín.
Alright,
Ẹ break heart mi o, ṣùgbọ́n ẹ má worry, kò sí wàhálà. Ẹ ṣé gan ni.
Alright, olóòtú.